From the ages past. That is why your reign.
That is why your reign
is forevermore.
Is forevermore.
Say it one more time. You be faithful, Lord. You be faithful, Lord. From the ages past.
From the ages past.
That is why your reign
That is why your reign
is forevermore.
Is forever.
Say you are faithful. You are faithful. Hey, so
I am grateful.
Open your mouth and say you are faithful.
You are faithful.
Inalakatayasaba.
I am grateful.
You are faithful, Jehovah.
You are faithful. So I am grateful.
Great is your faithfulness, O Lord my Father. There is no shadow of turning with thee. Thou changest not, thy compassions they fail not. As thou hast been forever. Great is thy faithfulness. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies I see. Hey! All I have needed, thy hand hath provided. Great is thy faithfulness. Great is thy faithfulness, Lord, unto you are faithful. So I am glad. You are faithful, Baba.
You are faithful.
Anakata Shaparialo. Idebarialo.
I am grateful.
Lift up your hands and say, you are faithful.
You are faithful.
You are faithful. So
I am grateful.
Say, no man can see the end of your grace. No man can see the end of your love. Oh. Hey. No man can know the end of your power. No man can know the end of your love. Oh. Yeah. As far as the heaven, as far as the heavens are, stand above.
Above the earth.
You are exalted.
You are exalted.
Ẹ bá ń gbéga, ẹ bá ń gbéga, unlimited. As far as the heaven,
Far as the heavens stand.
stand above.
Above the earth.
You are exalted.
Exalted.
Inakapara no shata.
Unlimited.
You are exalted. You are exalted. Hey!
You are exalted.
You are exalted.
You are exalted.
Unlimited God.
Unlimited.
You are exalted.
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 Unlimited God.
Unlimited.
Say you are exalted.
You are exalted.
Àtọ̀fiṣẹ́ ogun rán.
You are exalted.
You are exalted.
You are exalted.
Unlimited.
Unlimited God.
You are exalted.
You are exalted.
Elebaraka
You are exalted.
Inemalosakata.
You are exalted.
Enemalataya.
Unlimited God.
Nígbà tèmi kò mọ̀, alágbára ni táyé àti ẹ̀ṣẹ̀ táwọn yẹn ń kàn mí lójú. Ọjọ́ táyọ̀ ìgbàlà tó wọnú mi ṣe ló gbọ́ra jìgì tó tú wọn ká. Ṣé ẹ wá bá mi fi falágbára? Yé olóore o, ọ̀pẹ.
Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run mi.
Hey, èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run mi.
Èmi yóò gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi.
Ju gbogbo òrìṣà.
Gbogbo òrìṣà tí ń bẹ.
Ẹ gbọ́wọ́ sókè, èmi yóò gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá.
Yeah.
Ọlọ́run mi.
Ẹ bá ń gbéga, ẹ bá ń gbéga.
Èmi yóò gbé ọ̀gá.
Olórí ayé.
Ọlọ́run mi.
Kábíyèsí àríran jù wọ́n lọ.
Èmi yóò gbé ọ̀gá.
Èdèké padà wá.
Ọlọ́run mi.
Ju gbogbo
Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé.
Mo yìn Olúwa. Mo yìn Olúwa. Mo yìn Olúwa. Ọláníyì. Mo yìn Olúwa. Enakata saparia. Mo yìn Olúwa. Gbogbo ayé mi. Mo yìn Olúwa. Ẹ bá ń pè é lórúkọ rẹ̀. Arúgbó ọjọ́. Ẹlẹ́dùmarè. Ẹlẹ́dùmarè.
Olúwa.
Báwo ni? Tí n bá pè é lárúgbó ọjọ́, ẹ bá ń kọ́wọ́ méjèèjì sókè, ẹ bá ń pè é lárúgbó ọjọ́. Torí bá a ṣe ń pè arúgbó ọjọ́ yẹn sà, káńsà máa máa jábọ́. Ọ́sà ara ẹ̀ ò ní rí mọ́. Fibroid yẹn máa di bébì. Ọba mi ló sọ bẹ́ẹ̀. Bàbá mi ló sọ bẹ́ẹ̀. Agbára ẹ̀ wà bí. Ògo rẹ̀ kún ibi. Mo rí, mo rí, mo rí agbára rẹ̀. Àwọn áńgẹ́lì agbára rẹ̀ wà láàrin wa. Mo yìn Olúwa. Yé mo
Yìn Olúwa.
Ẹ pè é lárúgbó ọjọ́ sẹ́. Arúgbó
Ọjọ́.
Ẹlẹ́dùmarè.
Ẹlẹ́dùmarè.
Ẹ bá yìn o.
Yìn Olúwa.
Ẹ bá yìn lẹ́ẹ̀kan sí, mo yìn Olúwa.
Yìn Olúwa.
Gẹ́gẹ́gẹ́ nínú ọlá ológo jùlọ.
Yìn Olúwa.
Ẹ pè é lárúgbó láíláí.
Arúgbó ọjọ́.
Ẹlẹ́dùmarè.
Ẹlẹ́dùmarè.
Ilẹ̀ kábàlì ẹ̀làtọ̀ sábàlá. Ó kẹ̀kẹ́ ó kẹ̀kẹ́ pariwo mo yìn Olúwa.
Olúwa. Yìn Olúwa.
Pápá láti jọ tọ̀ntọ̀n.
Yìn Olúwa.
Ẹ pè é lárúgbó ọjọ́.
Arúgbó ọjọ́.
Ẹlẹ́dùmarè.
Ẹlẹ́dùmarè.
Ẹ bá yìn, ẹ bá ń fògo fún. Eleketa para. Iná kápárí alákàpàṣànà. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Iná dábàá ṣe dẹ́gàlì àdàbà. Ìdàbàrúwà sàtàyẹlẹ má dẹ́kàtàyàbà. Èmi fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Kọ́lẹ̀ mi tó sọ nínú ìyá mi ló ti fòróró yàn mí. Ẹni ńlá Ísírẹ́lì ló bá mi kọ̀ tá lẹ́nu mọ́. Bí ò bá sí tọlọ́run mi, àjẹ́ ilé wa ìbá jẹ mí gbé. Ẹ bá ń gbọ́ ṣùgbọ́n fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi.
Gẹ́gẹ́ nínú ọlá. Bàbá mi aríran jùrọ̀ lọ. Ọ̀gẹ́nu òkun yìí mọ́kẹ́ o. Iná jòjò ẹ̀rù jòjò. Ọ̀gbọ́nà kìkì dẹ́rù oògùn nù. Alágbàlá àdéwúre. Ìnàkà tó ṣe parí alátakàtà. Ẹ bá ń gbọ́sùbọ̀ fún sẹ́ ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Ọ̀tá wípé èmi ọ̀lẹ, èmi ọba, èmi ọ̀tá ìfẹ́kùfẹ́ mi lára wọn. Wọ́n kọsẹ̀ wọ́n ṣubú, ìrànlọ́wọ́ wọn bẹ ní orúkọ Olúwa tó dọ̀run òun ayé. Ẹ bá ń fògo fún sẹ́ ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ọba tó pẹ́yẹ o. Hey! Ológo àtọlọ́lá, mo fi yìn fún. Yeah. Ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi. God. In this month of December, nothing will steal your joy. I repeat it again. Nothing will steal your joy. Ẹ jẹ́ n sọ lápá bí nothing will steal your joy. Ẹ̀yin tẹ́ wà ní condition. Ẹ jẹ́ n kọrin tí ọ̀run kọ sí mi létí sẹ́yìn. Gbà tẹ́ bá ń ja ìjà rere. Ó dàbí pé ọ̀tá fẹ́ borí.
Tí ọ̀tá fẹ́rẹ̀ borí.
Ogun Ọlọ́run tí a kò rí.
Ogun Ọlọ́run tẹ́ borí.
Pọ̀ ju àwọn ọ̀tá yín lọ.
Ojú táwọn ọ̀tá yìí lọ.
Wait, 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 wait. Mo tún sọ lẹ́ẹ̀kan sí bí mo ṣe gbọ́ ní etí mi. Ní December tí gbogbo ènìyàn bá ń yọ̀, ó ò ní sí nínú ìbànújẹ́. Mo fa ìwé ìbànújẹ́ yẹn yà. A fi ayọ̀ dípò ìbànújẹ́. Mi mọ nǹkan tó bá wá bí. Ṣùgbọ́n ẹ̀mí ọ̀run ní kí n sọ fún ọ. Ó ní kí n sọ pé bókùnkùn tilẹ̀ yọ̀ọ̀ká pẹ̀lú iṣu
Jẹ́jẹ́ gbogbo.
Má ṣe jẹ́ kọ́kàn rẹ dààmú.
Má ṣe jẹ́ kọ́kọ́ rẹ̀ dààmú.
Ṣáà gbẹ́kẹ̀ lÓlúwa dópin.
Ṣàgbẹ́kẹ̀ lÓlúwa dópin.
Ó yá ẹyọ̀ ẹyọ̀ ẹyọ̀.
Ẹyọ̀, ẹyọ̀ ní Olúwa ẹyọ̀.
Ẹyọ̀ dáadáa, ẹyọ̀ dáadáa.
Ẹyọ̀, ẹyọ̀, ẹyọ̀ ní Olúwa ẹyọ̀.
Ẹyọ̀ dáadáa. Ẹ fi ayọ̀ yín. Gbọ́ eléyìí. Ẹyọ̀ torí ó Olúwa. Láyé àti lọ́run pẹ̀lú.
Láyé àti lọ́run pẹ̀lú.
Ẹ pariwo ọ̀rọ̀ rẹ̀ borí ohun gbogbo.
Ọ̀rọ̀ rẹ̀ bọ̀rọ̀ ohun gbogbo.
Ó lágbára láti gbàlà.
Ó lágbára láti gbàlà.
Ó yá ẹyọ̀ ẹyọ̀.
Ẹyọ̀, ẹyọ̀, ẹyọ̀ ní Olúwa ẹyọ̀.
Hey! Ẹyọ̀ dáadáa ni wọ́n. Hey!
Ẹyọ̀, ẹyọ̀, ẹyọ̀ ní Olúwa
Ẹyọ̀. Ẹ pariwo lẹ́ẹ̀kan sí ẹyọ̀ dáadáa ẹyọ̀ ẹyọ̀ ẹ.
Ẹyọ̀,
Bàbá mi fẹ́ rí ayọ̀ yìí.
Jẹ́ iye fún. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́.
Adùn ní láti rojú rẹ̀.
Ẹ jẹ́ ayọ̀ láàrin ìṣẹ́jú díẹ̀.
Èmi ò nínú rẹ̀.
Nínú Olúwa.
Èmi ò nínú rẹ̀.
Gbàgbọ́.
Gbàgbọ́ ló fi ayọ̀ kún ọkàn mi.
Ayọ̀ tẹ́sù ò lè bàjẹ́.
Torí èmi yọ̀ nínú rẹ̀.
Mo bọ̀ sà àti dójú ẹ̀. Ire àtànú rẹ̀ yí mi ká. Orí ọ̀fẹ́ rẹ̀ ń ṣàn bí odò.
Oore ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò.
Mo bọ̀. Mọ́mí Jẹ́mẹ̀sì. Mo bọ̀. Mọ́mí Jẹ́mẹ̀sì. Rábàá. Àwa tí orí ọ̀fẹ́ sàn bí odò fún akéré. Mo realize pé akéré. Tí n bá fẹ́ dàbí irú, màá máa kọ́ bí mo ṣe máa ń kọ́ nínú ilé. Màá máa sọ wípé torí kì í ṣe gbogbo Ìjẹ̀ṣà lórí a. Ìlú yìí ò ní fi tiẹ̀. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ṣé ẹ rí àwọn kan orí ọ̀fẹ́ tán nígbà bíi kọ́ọ̀pù ni wọ́n manage ẹ̀. Àwọn kan bíi drum ni, àwọn kan bíi bọ́kẹ́ẹ̀tì ni. Ṣùgbọ́n ṣé ẹ rí mi bí odò ni, bí odò ni. Ó mo sọ fún yín bẹ̀rẹ̀ pé bá a ṣe máa yin Ọlọ́run yàtọ̀. Ẹni tí ó mu oore ọ̀fẹ́ nínú kọ́ọ̀pù ó yàtọ̀ sẹ́ni tó rí nínú bọ́kẹ́ẹ̀tì, ó yàtọ̀ sí àwa tó ń ṣàn bí odò fún. Mọ́mìtà bí odò ni mà. Oore ọ̀fẹ́ ẹ̀yin wo lẹ ti rí oore ọ̀fẹ́ ní 2022 tí oore ọ̀fẹ́ ti sọ̀rọ̀ fún? Ẹ̀yin tí oore ọ̀fẹ́ ti sọ̀rọ̀ fún ní 2022 dà tẹ́ ẹ rí oore ọ̀fẹ́ gbà, tẹ́ ẹ mọ̀ pé eléyìí kọjá certificate, tẹ́ ẹ mọ̀ pé eléyìí kọjá ọgbọ́n orí èèyàn. Èmi ni mo dúró wájú yìí, èmi ni mo rí oore ọ̀fẹ́ gbà bí odò. Ire àtànú rẹ̀ yìí mi. Oore ọ̀fẹ́ o.
Oore ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ibẹ̀ yẹn máa ń dùn mọ́ mi gan. Ah, bí odò ni sà, bí odò ni mà, bí odò ni mà. Nígbà tí bá ń bá rò pé mo tún ti ń dry, omi yẹn á tún ṣàn wá, omi yẹn á tún ṣàn wá, omi ìtura á tún ṣàn wá, á tún ṣàn wá. Mi mọ experience tiẹ̀, ṣùgbọ́n ní tí mo experience nìyẹn, mo rí oore ọ̀fẹ́ bí odò, oore ọ̀fẹ́ tí bàbá àtìyá mi ò rí gbà, ó ṣàn bí odò lé mi lórí, bí odò lé mi lórí. Èmi láàrin àwọn èèyàn, ta ló mọ̀ mí, ta ló mọ̀ bàbá mi? Èmi láàrin àwọn ènìyàn, èmi nínú pósítà. Èmi ò sínú àwọn olórin tí mo ń fọ́ọ̀mù. Mo mọ ibi tó ti gbé mi dìde, mo mọ ibi tó ti mú mi dìde. Mi ì lè fọ́ọ̀mù sà, ní fọ́ọ̀mù àbí nǹkan ń ṣe mí ni. Mo mọ ibi tó ti gbé mi dìde mà. Inú pákó inú ẹ̀fọ́ kọ́ ni ẹbí Felix léèrè. Èmi lẹni tó mú látòrí àkìtàn dìde jòkó pẹ̀lú ọmọ aládé.
Ọmọ aládé.
Ìnárú àkàtà balùwì àkàtà sọ̀rọ̀. Ẹ kàn máa jó sí ìmọ̀ ẹyọ kan yẹn bóyá kí n tètè kúrò lórí ẹ̀. Ire àtànú rẹ̀ yí mi. Orí ọ̀fẹ́ o.
Oore ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò.
Ẹ̀mí rẹ̀ ń tọ́. Ẹ̀mí
rẹ̀ tọ́ ó sì ṣe tún.
Ó ń bá mi lọ síbikíbi.
Ó bá mi lọ sí ibikíbi.
Ẹ̀yin èèyàn fi ayọ̀ yín hàn. Hey!
Èmi yọ̀ nínú rẹ̀.
Jésù!
Èmi yọ̀ nínú rẹ̀.
Yé! Gbàgbọ́.
Gbàgbọ́ ló fi ayọ̀ kún ọkàn mi.
Hey!
Torí èmi yọ̀ nínú rẹ̀.
Wọ́n mọ̀mọ́ mi mọ nǹkan tó gbé wá bí tí ò láyọ̀. Àsìkò tó máa prophesy sí gbogbo ẹ̀ báyìí. Ó máa fi ayọ̀ yẹn hàn. Ọmọ tó rò pé ò lè láyọ̀ lórí ẹ̀ yẹn, èní la máa ṣẹ́tù ẹ̀. Ó máa rẹ́rìn-ín lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Sórí márẹ́jì tó rò pé ò láyọ̀ mbẹ̀ yẹn, lálẹ́ yìí la máa bu àdùn ọ̀run sí i.
Gbogbo ohun tó ò láyọ̀ lórí ẹ̀ ló máa kú. Wàá kàn sọ pé gbogbo ohun tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Gbogbo ohun tó wà nínú mi ṣáà máa gbó. Ẹ lanu ẹ sọ̀rọ̀.
Gbogbo tó wà nínú mi ṣá máa kọrin ayọ̀.
Hey!
Gbogbo tó wà nínú mi ṣá máa gb'Olúwa ga.
Ẹ pariwo ṣáà máa gb'Olúwa ga yé.
Ṣá máa gb'Olúwa ga.
I am Architect Komolafe Olubunmi Dixon, the host of Just Praise. I welcome you to Just Praise TV, a place of worship and praise. This is a place where you will have a privilege to praise the Lord Jesus Christ in African way. We enter his gate with thanksgiving every week. But if this is your first time on this channel, please subscribe and press the notification bell. Every week, join us as we have different music ministers across the world. You are welcome on board.